Can give me any types of bone. Yes, Fumi.
Scapular bone.
Any other type?
Biscuit bone.
What?
Burger.
Oríkógún orírogún, mo jí lógún mo rogún ewé, mo jí lọ́gbọ̀n mo rọgbọ̀n oògùn tàjòbọ̀, mo jí gàtà, mo rìn gàtà, mo rìn gàtàgàtà wọ́n gbọ́ lẹ́tà òkú.
Torí ìbínú ìjò dá.
You must be crazy.
Òfé.
Èmi ọmọ ààrẹ ń pè òǹdífà bí fa ẹ fọre bí bàbá mi bá ní tòun fọre ńkọ́.
Dá padà.
Èmi ló yẹ o.
Ìgbà náà kò lè dúró mi dúró. Ìgbà ìjì kò lè dí àpáta.
Ẹ̀fúùfù gbígbóná ni ìjì ń fẹ́.
Má ṣe mistake láyé mi o, Peter dẹ̀ sọ lọ́jọ́ ẹ̀. Àbọ̀ olórí burúkú ni yàrá yẹn.
Ẹ ìjì wọn ti mú ẹ.
Ṣé mo jọ̀jì lójú?
Nítorí pé mi ní ìjì tí ń gbélé, tí ń gbóko, tí ń bọ́mọdé, tí ń bàgbà mi. Ẹ má fojú ìjì mi.